Ẹ kí á gbàdúrà.
Let us pray.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọba àwọn ọba, gbé orúkọ rẹ̀ ga lẹ́ẹ̀kan sí.
King of Kings, we exalt you once again.
Dúpẹ́ fún iṣẹ́ agbára tẹ́ ń ṣe nínú wákàtí ìtúsílẹ̀ yìí.
Thank you for the powerful things you do in this hour of deliverance.
A dúpẹ́ ogunlọ́gọ̀ àwọn ẹ̀rí tí a ti gbọ́ láàárọ̀ yìí.
Thank you for the testimony we had this morning.
A dúpẹ́ èyí tẹ́ ẹ tún máa ṣe lẹ́ẹ̀kan sí.
Thank you for that which you are set to do.
Tí àwọn ọmọ yín bá rí àmì ṣe.
If only your people can say amen.
Olúwa gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa gba ìyìn wa.
Lord, accept our praise.
Ohun gbogbo tí a bá béèrè nínú àdúrà yìí,
Everything we ask in this prayer, Lord, do it by your mercy.
Ọlọ́run fàánú ṣe fún wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ jẹ́ ká ká ọwọ́ méjèèjì sókè ká jọ kọrin.
Lift up your two hands and sing with me.
Ìwọ lÓlúwa, ayérayé mo gbé ọ ga. Ìwọ lÓlúwa, ayérayé mo gbé ọ ga. Ọba níwájú ọba, ọba nínú ọba, ọba lẹ́yìn ọba o. Ìwọ lÓlúwa, Rere ó yí kàn mí.
You want to pray about that time, Lord, let good time come to me.
Ẹgbọ́n testimony lóríṣiríṣi tá à ń gbọ́ yẹn.
You hear series of testimony we hear.
Ìgbà rere ló yí kan àwọn èèyàn yẹn.
It is a good time that come to them.
Ìwọ ló ṣàmì ìgbà rere máa yí kan ìwọ náà.
Time will come to you.
Ìwé Dáníẹ́lì orí kẹfà. Dáníẹ́lì orí kẹfà.
Daniel chapter 5.
Bẹ́ẹ̀ni. Dáníẹ́lì orí kẹfà.
Daniel chapter 6.
Ẹnìkan bá mi kà láti verse 27 and 28. Verse 27 and 20. Ẹ fi microphone kà. Ẹ fi microphone kà. Daniel 6 verse 27 and 28.
Mo pàṣẹ pé. Mo pàṣẹ pé.
Ẹ gbogbo yín náà lè máa kà. Gbogbo ara máa kà. Ẹ jẹ́ kí wọ́n kọ́kọ́ bá mi kà lókè mi. Ó yá.
Mo pàṣẹ pé.
Ẹ ṣé Olúwa bẹ́ẹ̀ lọ́dọ̀ tiẹ̀? Ìlú wa 27 mi ni ó ń gba ni, ó sì ń yọ ni. Ṣé ìlú wà lọ́dọ̀ tiẹ̀ náà nìyẹn? Very good. 27 tiẹ̀ ṣé mo pàṣẹ ló wà mẹ́rin? Ó ń gba ni. Very good. Gbogbo alájọ máa kà one two go. Ó ń gba ni, ó sì ń yọ ni, ó sì ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní ọ̀run àti ní ayé, ẹni tó gba Dáníẹ́lì lọ́wọ́ àwọn kìnìún. Bẹ́ẹ̀ ni Dáníẹ́lì yìí ṣe rere ní ìgbà ìjọba Dáríùsì àti ní ìgbà ìjọba Kírúsì ará ní ìjọba tá a wà lọ́wọ́lọ́wọ́ rẹ̀.
And this reigning kingdom now, you shall prosper.
Ìwọ náà máa ṣe rere. Ó ní bẹ́ẹ̀ ni Dáníẹ́lì yìí ṣe rere
Daniel was in prosperous
ní ìgbà ìjọba Dáírùsì
when King Joseph was reigning, when King Cyrus was reigning, the prince of Persia.
àti ní ìgbà ìjọba Kírúsì ará Pàṣíà. Lórúkọ Olúwa.
In the name of the Lord,
Ọlọ́run tó ń gbani tó ń ṣiṣẹ́ ìyanu.
the Lord that do signs and wonders.
Ọlọ́run tó ń yí ìgbà àti àkókò padà sí rere.
And the God that takes and change your time for you.
Á yí ìgbà rẹ padà sí rere. Gbogbo ara mọ ìtàn yẹn, wọ́n mú Dáníẹ́lì, wọ́n ju Dáníẹ́lì sínú ihò kìnìún.
Daniel was going to the lion's den,
Ṣùgbọ́n Ọlọ́run tó lágbára ó pa kìnìún lẹ́nu mọ́.
but God hold on to the lion, and the king went the
Ọba yẹn wá jẹ̀jẹ́. Nígbà tó rí pé kìnìún ò lágbára lórí Dáníẹ́lì, ó ní ẹ mú jáde.
He said, the lion will not power the lion. He said, bring him up.
Verse 26 yẹn, ọba ní mo pàṣẹ ní gbogbo ìgbèríko ìjọba mi, kí àwọn èèyàn kí ó máa wárìrì, kí wọ́n kí ó máa bẹ̀rù níwájú Ọlọ́run Dáníẹ́lì.
He said, I decree in every of my kingdom, let people slay, let them bow before the God of heaven.
Wò ó, láti àkókò yìí lọ, ìyanu tó máa mú kí wọ́n wá sí Ọlọ́run tiẹ̀ náà, Ọlọ́run yóò fi lé ọ lọ́wọ́.
From today, the miracle that make them to the Lord shall release it to you.
Ọlọ́run yóò fi lé ọ lọ́wọ́.
Lord shall release it to you.
Ẹ wá gbọ́n tó sọ, ó ní nítorí pé òun ni Ọlọ́run alààyè,
Because he is a living God,
ó sì dúró láéláé, àti ìjọba rẹ̀ èyí tí a kì yóò lè parun ni, àti agbára ìjọba rẹ̀ ni yóò wà títí òpin.
he dwells forever. And a kingdom that cannot be questioned. About the kingdom that reigns forever.
Verse 27 yẹn wá ní ó gbà ní láàárọ̀, ó máa gba ìwọ náà.
That he delivers. This morning he will deliver you and rescue.
Ó ní ó sì ń yọ ni. Nínú ìṣòro tí ayé jù ọ́ sí yẹn, Ọlọ́run tó yọ Dáníẹ́lì ó máa yọ ìwọ náà.
In that problem you are put to, and deliver Daniel will deliver you.
Ó ní ó ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní ọ̀run àti níbo àti ilé ayé.
He does signs and in heaven and earth.
Ayé làwa wà àti lọ́run. Iṣẹ́ ìyanu tiẹ̀ náà kó tó kò ní Ọlọ́run á ṣe é. Ẹgbẹ́ ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus this time.
Wà ní Ọlọ́run ìgbà àti àkókò.
God of time and I thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí mo máa yí ìgbà rere lọ́dọ̀ tèmi náà.
You bring good time to me.
Ó yá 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 gbàdúrà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray, pray, pray.
Bàbá ó sòtò yàrá sábà yàrá. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Ọlọ́run ó ṣe o, Ọlọ́run ó ṣe o, torí ó máa yí ìgbà tèmi náà padà sí.
Yes. Lord, I thank you. Lord, I thank you. Because you change my time for good.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
I appreciate him. Thank him.
Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe, ìwọ ni Ọlọ́run ìgbà àti àkókò.
Lord, I thank you. Lord, I thank you. The God of time and season, I thank you.
Ó ṣe torí kó máa yí ìgbà mi padà sí rere.
Because you change my own for thank you.
Ó ṣe torí kó máa rántí èmi náà sí rere.
For you remember me for good.
Ọlọ́run ó ṣe torí èmi náà sọ̀rọ̀ ẹ̀rí.
Lord, I thank you. For I also testify.
Ọlọ́run ó ṣe torí ìgbà rere máa yí kàn mí.
Lord, I thank you. That good times will come to me.
Ẹ dúpẹ́ fún un.
I appreciate it.
Jésù Olúwa wa. Wàá wá lọ síwájú Ọlọ́run.
You go before God.
Wàá forúkọ Jésù lẹ́ẹ̀kan.
Lord Jesus, one.
Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo kó dání nínú àdúrà yìí, tí ò ní jẹ́ kí
Everything I hold on to
Jẹ́wọ́ rẹ̀ fún Ọlọ́run.
Confess to Him.
Jẹ́wọ́ rẹ̀ fún.
Confess to Him.
Jẹ́wọ́ rẹ̀ fún.
Confess to Him.
Jẹ́wọ́ rẹ̀ fún.
Confess to God.
Bẹ́ẹ̀ ni.
Yes.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àti fẹ́ bẹ̀rẹ̀ àdúrà yẹn o.
We want to pray.
A fẹ́ lọ pé Ọlọ́run tó yí ìgbà padà.
We want to talk to God that takes time.
Ọlọ́run yẹn náà pè ní Ọlọ́run ìgbà àti àkókò.
It is God of time and season.
Ìwé Oníwàásù orí 3 ẹsẹ̀ 1.
The book of Ecclesiastes chapter 3 verse
Ó ní olúkúlùkù ohun gbogbo ní àkókò wà fún ní abẹ́ ọ̀run.
said, for everything there is time.
Mo lè gbàgbọ́ pé àkókò ayọ̀ tiẹ̀ náà ti dé.
I believe that your time
Wàá wá méjèèjì sókè.
Lift up your hands.
Wà ní bàbá mi o.
My Father, God of time and
Ọlọ́run ìgbà àti àkókò. Ẹ sọ àkókò ẹkún mi di ẹ̀rín.
convert my time of sorrow to time of joy.
Ẹ sọ àkókò ẹkún tèmi náà di ẹ̀rín.
My time of sorrow to time of joy.
Ẹ jẹ́ kẹ́mi náà yọ̀ fún ayọ̀.
Every
Ó yá gbàdúrà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ọlọ́run ìgbà àti àkókò.
God of time and season.
Ẹ sọ àkókò ẹkún mi di ẹ̀rín.
Convert my time of sorrow to time of joy.
Ẹ jẹ́ kẹ́mi náà yọ̀ fún ayọ̀.
Let me joy.
Bàbá bò ṣètò ìyá. Ẹ sọ àkókò ẹkún mi di ẹ̀rín.
Convert my tears to joy.
Ẹ jẹ́ kẹ́mi náà yọ̀ fún ayọ̀.
Let me testify to joy.
Gbàdúrà yìí dáadáa o.
Pray.
Gbà dáadáa o.
Pray.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yes. Yes. Yes.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Jésù lẹ́ẹ̀kan.
God Jesus Lord.
Wà ní Ọlọ́run ìgbà àti àkókò.
The God of time and season.
Ẹ sọ ìgbà ayẹyẹ tèmi náà di ayẹyẹ.
Convert my time of weeping to time of joy.
Ọdún yìí tó parí jẹ́ kọ́mẹ́mi náà yọ̀ fún ayọ̀.
Let people celebrate
Ó yá sọ́ni àdúrà. Bàbá mi o, Ọlọ́run ìgbà àti àkókò.
My time and season.
Ẹ sọ àkókò yẹ̀yẹ́ mi di ayẹyẹ.
Time of weeping to time of joy.
Ẹ ká yóò bẹ̀rẹ̀ náà yọ̀ fún ayọ̀.
Let people celebrate with you.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray, pray, pray.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yes, yes.
Fún àdúrà Jésù Olúwa wa.
Hear my prayer, Jesus our Lord.
Wá owó aládùúgbò kan di ọwọ́ rẹ̀ lélẹ̀.
Hold on to somebody who can pray.
Sọ pé Ọlọ́run ìgbà àti àkókò.
God of time and season.
Ẹ sọ àkókò ẹkún àti yẹ̀yẹ́ ìránṣẹ́ ìdí ayẹyẹ.
Convert the time of sorrow and difficulty to good.
Ẹ jẹ́ kóun náà yọ̀ fún ayọ̀ kan bí ìlú parí.
Let me do testify.
Ariwo àdúrà. Bẹ́ẹ̀ni, gbàdúrà yẹn fún ọ̀rẹ́ rẹ dáadáa.
Pray for your prayer partner.
Bàbá sáńdà ní bàbá òkè rẹ̀. Bẹ́ẹ̀ni, ẹ sọ àkókò ẹkún rẹ̀.
Convert the time of sorrow to time of joy.
Ó sọ di àkókò ẹ̀rín. Ó ló ń pa ni, ó ń yọ ni, ó sì sí àmì.
He said he delivered and rescued. He does signs.
Èyí àbò sáńdà ní àbàbà. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ jẹ́ àgbà ilé.
Let's pray this.
Sọ pé Ọlọ́run ìgbà àti àkókò.
God of time and season.
Ìgbà àìní àti òṣì.
My time of lack and
Ẹ̀dá dúró nínú ayé.
put an end to it.
Ó yá sọ́ni àdúrà. Bàbá mi o, Ọlọ́run ìgbà àti àkókò.
Of time and season.
Ìgbà àìní àti òṣì.
My time of lack and poverty.
Ẹ̀dá dúró nínú ayé mi.
Put an end to it in my life.
Ẹ̀dá dúró nínú ayé mi.
Put an end to it in my life. Put an end to it in my life.
Ẹ̀dá dúró nínú ayé mi. Ẹ̀dá dúró.
Put an end to it.
Sọ̀rọ̀, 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 sọ̀rọ̀.
Pray, pray, pray.
Bẹ́ẹ̀ni, bàbá sáńdà ní bàbá ètùtù rẹ̀.
Yes. Thank you, Father.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run bá àkàlẹ̀ kan ní ó ń gbani, ó ń yọ ni.
Then he delivered. He rescued.
Ṣùgbọ́n ó tún sọ kankan nínú Daniel chapter 2.
He said something in Daniel chapter 2.
Ìyẹn ni wọ́n fẹ́ kó fa ìlà sí báyìí nínú Bíbélì rẹ̀.
That is why I want you to take notes for.
Àjọ máa kà ẹ́ náà ni.
We will read that together.
Daniel 2 verse 21.
Daniel 2:21.
Ṣé o ti ṣí? Tó o bá ti ṣí, sọ pé mo ti ṣí.
You are there, I'm there.
Tó o bá ṣe wá tó ìrírí, sọ pé mò ń bọ̀.
Say I am coming if you are searching.
Inú májẹ̀mú tuntun kọ́ ló wà, májẹ̀mú láéláé ló wà.
It's an old
Bàbá ti ṣí ẹ̀jẹ̀ kàkà 1 2 go. Ó sì yí ìgbà àti àkókò padà.
and change time and season.
Ó mú ọba kúrò.
He removes and raise up king.
Ó sì fi ọba léèrè. Ó sì fi ọgbọ́n fún àwọn ọlọ́gbọ́n àti
He gives wisdom to the wise
Ọlọ́run ló ń jẹ bẹ́ẹ̀.
That is God.
Tó bá máa yí ìgbà èèyàn padà láàrin ìṣẹ́jú kan,
If you can change your time 1 minute, and it will change your story.
á lè yí padà. Ọmọ ẹrú lásán làsàn ní Ẹ́sítérì.
Esther was a slave, but he became the one He commanded that Lift up your
Ṣùgbọ́n ẹrú máa di ayaba. Ó máa ń pàṣẹ láàfin ọba. Ọwọ́ rẹ̀ sókè. Báyìí Ọlọ́run ìgbà àti àkókò.
Time and season.
Ẹ yí ìgbà mi padà sí rere. Ariwo àdúrà. Ìyàwó àṣà Ọlọ́run ìgbà àti àkókò.
Time and
Ẹ yí ìgbà mi padà sí rere.
Change my time for you.
Ó sọ̀rọ̀.
You are not praying.
Ó sọ̀rọ̀.
You are not praying.
Ẹ ẹ ẹ.
Yes. Yes. Yes.
Thank you, Jesus.
Thank you, Thank you, Thank you, Father.
Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Àwọn obìnrin sọ̀rọ̀, obìnrin sọ̀rọ̀.
You are not praying.
Àdúrà Jésù Olúwa wa. Bọ́wọ́ ti máa gba eléyìí.
Hear this as well.
Wà ní Ọlọ́run ìgbà àti àkókò.
God of time and season.
Ogun tó ń gba omijé lójú mi.
Battle causing me tears.
Ogun tó ń gba oorun lójú mi.
Battle giving me sleepless nights.
Ọlọ́run dá ogun náà dúró lónìí. Ariwo àdúrà. Bàbá mi o. Ọlọ́run ìgbà àti àkókò.
Time and season.
Ogun tó ń gba oorun lójú mi.
Battle giving me
Ogun tó ń gba omijé lójú mi.
Sorrow.
Olúwa dá dúró.
Lord, put an end to it.
Dá ogun náà dúró.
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 An end to it.
Ẹ sọ̀rọ̀.
You are not praying.
Ẹ gbàdúrà yìí dáadáa.
Pray very well.
That problem that is making me to shed tears.
Ogun tó jẹ́ kí n máa sunkún.
That problem that is taking away my sleep.
Ohun tó ń lọ lóṣù mi.
God, put a stop to it.
Olúwa dá dúró.
Put a stop to it.
Olúwa dá dúró.
Bravo, Kanda, Makanda Yabo,
Yes.
Kaba. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, obìnrin ẹ̀ sọ̀rọ̀, obìnrin ẹ̀ sọ̀rọ̀.
Yes. Yes. How you gonna pray? Let me pray.
Dúà dúà Jésù Olúwa wa. Ẹ̀yin kọ́ lẹ́ni ọ̀rọ̀ ìmọ̀ yìí.
He also want this.
Mo mínísà ní ibì kan ní Abẹ́òkúta lánàá.
I ministered one Abeokuta yesterday.
Àwọn èrò bẹ̀yẹn á tó times five fún ọ̀dọ̀ wa níbà yìí.
There were multitudes there.
Ìgbà tí mo dé ìkóríta kan, Olúwa ní obìnrin kan wà níbí pé orogún ìyá rẹ̀ máa ń fún lóúnjẹ jẹ lójú àlá.
I got to the doctor and the Lord said a particular woman is not feel that in the dream.
Olúwa ní ó dẹ̀ fi ń gba ògo lára rẹ̀ ni.
The Lord said they use that to take her glory.
Olóbìnrin yẹn máa jáde bọ̀.
And let it to come.
Ẹnìkan lolúwa sọ wọ́n fẹ́ẹ̀ tó 15.
The Lord said one person, but they're up to 15.
Bẹ́ẹ̀ náà ni wọ́n máa ń ṣe fún yàn lójú àlá.
That is how they give to
Sọ pé Ọlọ́run ìgbà àti àkókò.
The God of time and season.
Ọwọ́ wo ló ń fún mi ló ń jẹ ìtọ́jú jẹ lójú àlá?
Who hand is giving me sorrow in Receive
Ó yá gbá ìyá! Ariwo àdúrà! Rí màkà ìmọ̀tò kórè màkàtàlíà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, gba ìdà.
Yes. Yes.
Ọwọ́ tó fún mi ló ń jẹ ìtọ́jú jẹ lójú àlá. Gba ìdà, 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 gba ìdà. Èdè wọ́n sọ pé nígbà kánàríà ó ní ẹ̀sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ṣé kò tí rẹ̀ ọ́?
Hope you are not tired.
Sọ pé ẹ̀yin ọ̀tá mi o.
You my enemy.
Ìgbà rere tẹ́ ìgbà lọ́wọ́ mi dà.
The good time you take it from me.
Wàá máa wá pariwo mo gbà padà.
I know that.
Mo gbà padà.
I know it.
Mo gbà padà.
I know it.
Ẹ sọ́rí àdúrà. Bàbá mi o. Ọlọ́run ìgbà tí àkókò. Ẹ̀yin ọ̀tá mi o. Ìgbà rere tẹ́ ìgbà lọ́wọ́ mi dà. Mo gbà padà. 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 Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Èmi Olúwa sọ nǹkan kan fún mi nísìnyí.
The Lord told me something now.
Ó ní obìnrin kan wá jò lọ sí ibì kan.
There's someone went somewhere.
Ẹ̀tàn ni wọ́n dẹ̀ lò fún un.
They used negative things for you.
Wọ́n wá ní kó wá ẹyin ìbílẹ̀ wá.
They asked you to bring egg the traditional egg.
Ẹyin ìbílẹ̀ yẹn ni wọ́n ṣiṣẹ́ fún. Sóbìnrin yẹn á jáde kí n gbàdúrà.
Will that lady come out? Let me pray for her.
Ẹ já gbàdúrà lẹ́ẹ̀kan sí.
Let's pray again.
Sóbìnrin yẹn bá jáde, ó máa fẹ̀ sókè.
If that lady come out, I will say
Ẹ pariwo ẹ forúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Sọ pé ẹ̀yin ọ̀tá mi o.
You are enemy.
Ẹ sọ̀rọ̀.
You are not free.
Mọ́mí, ẹ kó kiri yẹn sílẹ̀ lọ.
Just that thing apart.
Mo máa wá gbàdúrà fún.
I'll pray for you.
Tí Ọlọ́run bá mention case kan fẹ́ ṣẹ́ ogun ni.
If the Lord mention a case,
Sọ pé ẹ̀yin ọ̀tá mi o. Ìgbà rere tẹ́ gbà lọ́wọ́ mi rà.
Hear our prayer, Jesus our Lord.
Mo pàṣẹ.
I decree.
Mo di ọwọ́ yín mú.
I hold on to your hand.
Pẹ̀lú ọwọ́ agbára tí Ọlọ́run fún mi.
With the hand of power the Lord has given.
Pẹ̀lú àṣẹ Olúwa.
I use the authority of God.
Iṣẹ́ tí wọ́n fi ẹyin ìbílẹ̀ ṣe.
That was done with a conventional egg,
Èyí tó jẹ́ kó máa bá yín sí eré ayé yín.
making you to share your goodness.
Lónìí,
Today, iṣẹ́ náà bàjẹ́.
iṣẹ́ tí wọ́n fi ẹyin ìbílẹ̀ ṣe.
That evil was done with your egg.
Tí wọ́n wá fi ń mọ́nítọ̀ ayé yín.
Used to monitor your life. Lónìí, Olúwa bàjẹ́.
Ìkórìtà tó náà ìrìn àjò ayé yín dúró sí.
And that junction your life was
Nípa iṣẹ́ tí wọ́n ṣe yẹn.
Over that way.
Ìkórìtà náà Olúwa wí kúrò níbẹ̀.
I will take you from that spot.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ̀yin mélòó lẹ ń dájọ́ sí báyìí?
How many of you do contribution here?
Ẹ̀yin mélòó lẹ máa ń dájọ́ ẹ lọ?
If you are into contribution, don't be shy.
Ẹ má tijú. Kòdà ó lè má jẹ gbogbo èèyàn.
Not everyone, but pray this.
Ṣùgbọ́n ẹ gbàdúrà yìí báyìí. Ìgbà rere tí wọ́n fi àjọ gbà lọ́wọ́ mi.
Good time taking a good contribution.
Ògo tí wọ́n gbà lọ́wọ́ mi nípasẹ̀ àjọ.
The glory coming from you through contribution.
Mo gbà padà. Mo gbà padà. Ẹ gbàdúrà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
You are not praying.
Ó ní ẹ ò sọ̀rọ̀.
You are not praying.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yes.
Ògo àti àṣeyọrí tí wọ́n gbà lọ́wọ́ mi nípasẹ̀ àjọ.
Glory and
Mo gbà padà, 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 mo gbà padà.
I go back. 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 I go back.
Olúwa wa.
Jesus our Lord.
Obìnrin yẹn ò sí ìgbàdúrà yìí dáadáa.
Maybe you don't pray that prayer.
Mi ò sọ pé àjọ ò dáa.
I'm not saying contribution is not good.
Àjọ dáa.
It's good.
Ṣùgbọ́n tó bá lọ ń bá àjẹ́ dájọ́, tó lọ ń bá emèrè dájọ́, tó lọ ń bá àwọn ẹlẹ́yẹ dájọ́, tó jẹ́ mọ̀ pé òun dájọ́ ògo rẹ̀ fún wọn ni.
But if you are contributing with a witch, you are contributing with a witch, you are contributing with those wizards, you are contributing your glory to them.
Ẹ faraya.
Prepare.
Ẹni yẹn náà mọ̀ pé ìgbà tó bẹ̀rẹ̀ àjọ yẹn ní gbogbo nǹkan dàrú fún ẹ.
You know when you started that contribution, things were not working well.
Obìnrin yẹn ló máa ń fi kọ́nà gbàdúrà.
Pray with you.
Sọ pé àṣeyọrí ẹ sọ̀rọ̀ àti ògo mi tí wọ́n gbà lọ́wọ́ mi nípasẹ̀ àjọ dídá.
My success. You are not talking. My glory snatched from me by the reason of contribution.
Mo gbà padà.
I go back.
Làjú máa bẹ̀rẹ̀ kó tẹ̀ wọ́n máa pariwo mo gbà padà, mo gbà padà, mo gbà padà, mo gbà padà, mo gbà padà.
Open up. Pariwo
Bàbá mi o, àṣeyọrí àti ògo mi tí wọ́n gbà lọ́wọ́ mi nípasẹ̀ àjọ dídá. Mo gbà padà, mo gbà padà, mo gbà padà.
I will pray.
Olówó sọ̀rọ̀ sọ̀rọ̀ mi. Gbà padà, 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 gbà padà. Ìràkàbọ̀ ṣètò ní àhàlà. Gbà padà. Àhà. Obìnrin yẹn múra, múra dáadáa.
Let me go.
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Yes. Pray. Pray.
Àwọn olóṣèlú yá ń darí àgàbà. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Tẹ ọwọ́ rẹ̀ síwájú.
Stretch forth your two hands.
Mo pàṣẹ ní orúkọ tó ju gbogbo orúkọ lọ.
I declare the name of every other name.
Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì.
In the name of Jesus Christ.
Àkọ́kọ́ ó ti gbé ọ̀rọ̀ mi.
He has swallowed well.
Ó ní yóò sì tún bì í jáde.
And he shall produce it.
Tí àmì rẹ̀ bá sán bí àrá.
If your enemy can go on about nine times, that good time taken from you.
Ní ìgbà mẹ́sàn-án, ìgbà rere tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Ọjọ́ ayọ̀ tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀.
The day of joy taken from you.
Àṣeyọrí tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀.
Your success start from you.
Ògo tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀.
Your glory starts from you.
Pẹ̀lú àmì rẹ̀ mẹ́sàn-án.
With your nine.
Ó yá gbà padà. 1, 2, 3, 4, 5.
Olúwa kọ́dún yìí tó parí.
Lord, before this year comes to an end, let me celebrate.
Jẹ́ kí èmi náà dáná ọpẹ́. Ta ló ní àdúrà yẹn?
Who wants this prayer?
Ọjọ́ Sunday èmi náà dáná ọpẹ́.
On Sunday, I celebrated.
Gbogbo ilẹ̀ jẹ nínú ẹ̀.
And you all,
Ìwọ náà máa dáná ọpẹ́, èmi náà bẹ́ẹ̀ jẹ nínú ẹ̀.
you will celebrate and I will come to celebrate.
Sọ pé Ọlọ́run ìgbà tí àkókò.
Time and season.
Kí ọdún yìí ó tó parí.
Before this year comes to an end,
Ẹ jẹ́ kẹ́mi náà dáná ọpẹ́.
celebrate.
Àdúrà. Mo máa dáná ọpẹ́ o fún gbogbo ènìyàn lọ́dún yìí. Mo máa dáná ọpẹ́ o fún gbogbo ènìyàn lọ́dún yìí. Ẹ̀fọn ayé mi ló kọ́ Jésù àdòdó. Mo máa gúnyán ọpẹ́ o fún gbogbo ènìyàn lọ́dún yìí. Mo máa dáná ọpẹ́ o fún gbogbo ènìyàn lọ́dún yìí. Gbogbo ayé mi ló kọ́ Jésù àdòdó. Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Tí bá ní mo máa dáná ọpẹ́ o, ìwà dá mi lóhùn pé fún gbogbo ènìyàn lọ́dún yìí wàá máa wá kà wọ́n báyìí. Ayé rẹ̀.
As
Mo máa dáná ọpẹ́ o fún gbogbo ènìyàn lọ́dún yìí. Mo máa gúnyán ọpẹ́ o. Ẹ̀gbọ́n ayé mi ló kọ́ Jésù àdòdó. Bẹ́ẹ̀ ṣe máa parí ẹ̀ nìyẹn. Mo máa dáná ọpẹ́ o fún gbogbo ènìyàn lọ́dún yìí. Ó máa máa wúlò ẹ̀ sí i. Mo máa dáná ọpẹ́ o. Ẹ̀gbọ́n ayé mi ló kọ́ Jésù àdòdó. Mo máa dáná ọpẹ́ o. Ó dá mi lójú. Mo máa dáná ọpẹ́ o. Ẹ̀gbọ́n ayé mi ló kọ́ Jésù àdòdó. Mo máa gúnyán ọpẹ́ o. Lọ sọ fún èèyàn méje pé ẹ máa jẹ níbẹ̀, ẹ máa jẹ níbẹ̀, ẹ máa jẹ níbẹ̀, ẹ máa jẹ nínú ẹ̀. Sọ fún ọ pé ẹ máa jẹ nínú ẹ̀. Mo máa dáná ọpẹ́ o. Mo máa gúnyán ọpẹ́ o. Torí pé ẹ̀gbọ́n ayé mi ló kọ́ Jésù àdòdó. Àdúrà wa kù mẹ́rin kíákíá.
More prayer to pray.
Gbé ọwọ́ ọ̀tún sókè.
Lift up your right hand.
Wà ní Ọlọ́run ìgbà àti àkókò.
All the time and season.
Ogun tó mú ẹ̀gàn wọnú ayé mi.
Battle that brought reproach into my life.
Olúwa lé ogun náà jáde láyé mi. Ẹ sọ ní àdúrà. Ẹ gbàdúrà ìyá rẹ̀. Ọlọ́run ìgbà àti àkókò.
Time and season.
Ogun tó mú ẹ̀gàn wọnú ayé mi.
Brought reproach in my life.
Ẹ̀sìn nídìí.
Lord, put an end to it.
Ẹ̀sìn nídìí.
Put an end to it.
Kúrò nínú ayé mi.
Take it away from my life.
Ẹ̀sìn nídìí.
Put an end to it.
Kúrò nínú ayé mi.
Take it away from my life.
Ẹ̀sìn nídìí.
Put an end to it.
Sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yes. Yes.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Táà bá gbàdúrà tí mo fẹ́ gbà ẹ̀dúrà wọ̀ sí pé.
We need to
Sọ pé ẹ̀yin ọ̀tá mi o.
You my enemy.
Ẹni tí ò bá lọ́tàá ni kó dákẹ́.
You don't have enemy, you keep quiet.
Ẹ̀yin ọ̀tá mi o.
You my enemy.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Orí burúkú tẹ gbélé mi lọ́wọ́ rèé o.
And what is you are giving to me?
Ẹ gbà nǹkan yín, ẹ gbà nǹkan yín, ẹ gbà àdúrà.
Take it. Take it.
Ní àkàrò sọ́ọ̀tù ní àmàsáńdàlíà. Ẹ̀yin ọ̀tá mi o.
You my enemy.
Ní orúkọ Jésù olùgbàlà.
In the name of Jesus.
Orí burúkú tẹ gbélé mi lọ́wọ́ rèé o. Ẹ gbà nǹkan yín, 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 ẹ Náà yóò fi yí padà sí rere.
The miracle that will change my time for good.
Ó máa tẹ́wọ́ ẹ méjèèjì.
You put your two hands.
Wà ní kí tó kù nínú ìpàdé, Olúwa fi lé mi lọ́wọ́.
Before I leave here, Lord, give it to me.
Ìyanu tí ìgbà tèmi náà yóò fi padà sí rere.
The miracle that will change my time for good.
Hallelujah.
Hallelujah.
Màmá kan wá gbàdúrà mi báyìí.
A woman came to pray here.
Wọ́n jọ sọ̀rọ̀ tó lọ́fíìsì.
After we saw the office, said, "You give me anything."
Wọ́n lẹ̀ ní fún mi ní nǹkan kan ni. Mo ní bí kíni?
They like, "No."
Àbúyá nǹkan kan tí màá fi para, nǹkan kan tí màá fi
What are you to work?
Wrong place lẹ wá.
Say you have come to the wrong place.
Àwọn òkè ń gúnṣẹ́ níbí báyìí.
We don't meet soap here.
A lè kí n tán káńtì.
We don't burn candle here.
The highest agbàdúrà sí omi àti òróró.
At least you pray on water and oil.
Mo ní wọ́n mi ṣe gbàgbọ́.
If you believe,
Olóhùn gbàgbọ́ ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run fi rán èmi.
the Lord has sent us with authority.
Mo ní ẹ kúnlẹ̀.
I said, kneel down.
Mo dẹ̀ gbàdúrà.
And I pray.
Láàárín ọ̀sẹ̀ yóò dẹ̀ pé.
We that week
Ó ní ìyanu báyìí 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 lóore.
This and this is what I have said.
Amen.
Amen.
Ẹ mọ̀ pé oríṣiríṣi counseling làwọn pásítọ̀ máa ń rí.
There are different kind of counseling with Talking to me.
Ẹnì kan wá bá mi jọ kan. Àwọn onípàdé yìí, Ọlọ́run ti fẹ̀ pàdé yìí lójú.
The Lord has enlarged
Ẹ ṣe ní káwọn èèyàn máa mú lọ́ọ̀sì wá kẹ́ máa gbàdúrà sí.
How people bring us and you pray on it.
Mo lólúwa ò fi rán mi.
The Lord has not sent
Èyí tó sọ ní kí n máa sọ̀rọ̀ àṣẹ.
I should decree.
Òun á dẹ̀ máa fàṣẹ sí i.
And he will put yes.
Ó sọ̀rọ̀.
That is it.
Ṣé wọ́n náà gbàgbọ́?
Do you believe?
Ṣé ọwọ́ ẹ̀ méjèèjì?
Put your two hands
Àdúrà ẹ̀yọ́ kan yẹn ìgbà mẹ́ta ló máa rà á.
We have to pray this prayer three times.
Màá dẹ̀ fi àṣírí fún ọ.
And I will lay upon you.
Ìyanu tí mo nílò.
The miracle I need.
Nígbà tèmi náà fi máa yí padà sí rere.
My time will change.
Olúwa fi lé mi lọ́wọ́. Ẹ sọ di àdúrà. Ó sọ̀rọ̀. Bàbá mi ò. Ìyanu tí mo nílò. Tí ìgbà mi á fi yí padà sí rere. Olúwa fi lé mi lọ́wọ́. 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 Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray, pray, pray.
Àríyáwó káàkiri. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Akọ́gbà ní ìgbà kejì.
We are going again.
Ìyanu tí ayé mi nílò.
The miracle my life.
Ìyanu tí iṣẹ́ mi nílò.
The miracle my job.
Ìyanu tí ìgbéyàwó mi nílò.
The miracle my marriage needs.
Tí ìgbà mi lè yí padà sí rere.
Time will change.
Olúwa fi lé mi lọ́wọ́. Ẹ pariwo ẹ gbàdúrà. Bàbá mi ò. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray, pray.
Ìyanu tí ayé mi nílò.
The miracle my life needs.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray, pray, pray.
Ìyanu tí iṣẹ́ mi nílò.
The miracle my job needs.
Ah.
Yes.
Ìyanu tí ayé mi nílò.
The miracle my life needs.
Ìyanu tí ìgbéyàwó mi nílò.
The miracle my marriage needs.
Ìyanu tí àwọn ọmọ mi nílò.
The miracle my children needs.
Tí ìgbà mi lè yí padà sí rere.
For good time for God.
Oh my God.
Ah.
Olúwa fi lé lọ́wọ́.
Lord,
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
A máa gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
We are praying again.
Ṣẹ́rí tí ọmọ èèyàn bá rí ìyanu gbà.
Once your children receive miracle, why you get this morning?
Bá ṣe ní láàárọ̀ yìí, Reverend mi kan wá bá mi pé màmá kan fẹ́ rí yín.
So when we get there, one man wants to see you.
Mo ní wọ́n ti pè mí.
Then he has called you.
Èmi ò kì í ríyàn ká tó bẹ̀rẹ̀ program but pè wọ́n wá.
But call out for.
Màmá ní testimony ni mo fẹ́ sọ.
That I want to testify.
Ọmọ mi pè mí láti ìlú òkè òkun.
My child called me from abroad.
Ó ní mo ti ra mọ́tò yín.
Then I bought your
Ó ní wọ́n máa clear ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
Clear next week.
Ìyanu tí àwọn ọmọ mi nílò.
The miracle my children The miracle my job.
Ìyanu tí iṣẹ́ mi nílò. Ìyanu tí ayé mi nílò.
The miracle my life For good time to God.
Kí ìgbà mi lè yí padà sí rere. Olúwa fi lé mi lọ́wọ́. Ẹ sọ ní àdúrà. Bàbá mi ò.
Father,
Olúwa ní orúkọ Jésù.
name of Jesus, I miracle my life, my job,
Mo gbàdúrà. Ìyanu tí ayé mi nílò. Tí iṣẹ́ mi nílò. Tí ìgbéyàwó mi nílò. Tí àwọn ọmọ mi nílò.
my children, my wife, for good time to
Tí aya mi nílò. Kí ìgbà mi lè yí padà sí rere.
Wa.
As the Spirit of God will be giving us this prayer,
Láti pàṣẹ ikọ̀ rẹ̀, mo máa fẹ́ ká gbà á.
I want us to pray.
Ṣùgbọ́n gbé ọwọ́ rẹ̀ méjèèjì sókè.
Lift up your two hands.
Sọ́dọ̀ bẹ́ẹ̀ Olúwa, káráyé wá fi irú mi ṣẹ̀sín. Sọ́dọ̀ bẹ́ẹ̀ Olúwa, káráyé wá fi irú mi ṣẹ̀sín. Ó pè mí láàárọ̀ òkò jẹ́, ó pè mí lọ́sàn-án òkò jẹ́, ó pè mí lóru òkò jẹ́. Kò má dá bẹ́ẹ̀ Olúwa, ẹ̀sìn ò dá lọ́wọ́ rẹ̀. Sọ́dọ̀ bẹ́ẹ̀ Olúwa, káráyé wá fi irú mi ṣẹ̀sín. Sọ́dọ̀ bẹ́ẹ̀ Olúwa, káráyé wá fi irú mi ṣẹ̀sín. Ó pè mí láàárọ̀ òkò jẹ́, ó pè mí lọ́sàn-án òkò jẹ́, ó pè mí lóru òkò jẹ́. Àdá bẹ́ẹ̀ Olúwa, ẹ̀sìn. Onísọ́lá bẹ́ẹ̀ ọlọ́run mi, aráyé wá fi irú èmi ṣẹ̀sín. Sọ́lá bẹ́ẹ̀ Olúwa, aráyé wá fi irú mi ṣẹ̀sín. Ó pè mí láàárọ̀ òkò jẹ́, ó pè mí lọ́sàn-án òkò jẹ́, ó pè mí lóru òkò jẹ́. Àdá bẹ́ẹ̀ Olúwa, ẹ̀sìn. For the last time. Ayérayé o. Mo pàṣẹ mo sọ sí ayé rẹ̀.
I prophesy to you
Kó o tó wọ ìgboro ẹ̀sìn.
before you go into the world of
Olúwa yóò fi ìyanu ayọ̀ pàdé rẹ̀. Wá orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
O ò ní jẹ́ kó sùn rárá.
You will not let it In the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ. Wà ní bàbá mi o.
My Father,
Lórí ohun báyìí báyìí tí mò ń là kọjá.
over this and that
Olúwa kí tó wọ ìgboro ẹ̀sìn.
before I go into the full of people, you
Ìyanu ayọ̀ pàdé mi. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Bàbá mi o.
My Father,
Lórí ohun báyìí báyìí tí mò ń là kọjá.
this and that
Kí tó wọ ìgboro ẹ̀sìn.
before I go into the Lord will take me with I refuse to be lost.
Ọlọ́run ìyanu ayọ̀ pàdé mi. Má jẹ́ ìṣẹ̀sìn. Lórí ohun tí mò ń béèrè.
Over what I am asking, my problem, I refuse to be lost.
Lórí ìṣòro ayé mi. Ọlọ́run má jẹ́ ìṣẹ̀sìn. Kí n tó wọ ìgboro ẹ̀sìn.
I become lost.
Olúwa fìyanu ayọ̀ pàdé mi. Fìyanu ayọ̀ pàdé mi.
Lord,
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Àdúrà yẹn ò yé ọ.
You don't understand that prayer.
Àwọn ìyanu kan wà tí ò bá ṣẹlẹ̀ ní àkókò tó yẹ kó ṣẹlẹ̀.
There are some miracles that don't happen at the time they ought to happen.
Èèyàn á ṣẹ̀sín.
One will not.
Tó bí ò bá tètè rí owó sún ọmọ san,
If your parents do not pay your school fees on time, you will be sent home.
wọ́n fi ọmọ yẹn wálé. Ó ṣẹ̀sín àbí ó ṣẹ̀sín?
It has become mad.
Àwọn ìṣe ìyálẹ̀ ní ìta.
Say, are you sure you pay?
Lákòókò tó yẹ kí ọkọ fowó bá kò kó owó lẹ̀ lé.
At the time you want to bring money in the house, if you do not have money,
Tí ò bá owó fi sílẹ̀, ìyàwó rẹ̀ gan ní òkòkò fi ṣẹ̀sín.
then you will be lost.
Ṣùgbọ́n yìí obìnrin yìí, akẹ́ ló wọ àwọn ẹgbẹ́ yìí ta.
You say, who are you and me?
Àwọn ìyanu kan wà tí ò bá ṣẹlẹ̀.
There are some miracles that do not happen.
Ẹ gbọ́ ìyàwó wa, ó mà ti tó bí òṣùpá 3 tẹ́ ti wọlé wa.
But this is not going to be now.
Kí ló dé ẹ̀ bímọ ni?
No baby.
Ìbí wọn ní ẹ̀ bímọ lọ́mọ, ọmọ ọlọ́mọ kan lè fẹ́ yà ní.
You don't want to be.
Ẹ jẹ́ ká kígbe.
Cry.
Lọ́wọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wà ní bàbá mi o.
Father,
Kí n tó wọ ìgboro ẹ̀sìn.
before I become lost,
Ìyanu ayọ̀ pàdé mi. Ariwo. Ní àkàtà sọ́tòrí màsádàlíà ẹ gbàdúrà yìí. Jẹ́ kí Olúwa gbóhùn rẹ̀. Jẹ́ kí Olúwa gbóhùn rẹ̀. Olúwa lórí ohun
Before I become not, before the world mock me, God locate me with miracle.
Ayé tó yẹ̀yẹ́ mi. Á Ọlọ́run yá ìyanu ayọ̀ pàdé mi. Wọ́n tó sọ pé kò tán ní rẹ̀.
Before they mock me, God locate me with joy.
Ọlọ́run ìyanu ayọ̀ pàdé mi. Kí n tó wọ ìgboro ẹ̀sìn lọ.
Before I become not, before my job become, God locate me with joy.
Kí iṣẹ́ mi tó wọ ìgboro ẹ̀sìn. Ọlọ́run ìyanu ayọ̀ pàdé iṣẹ́ náà. Ó ẹ sọ̀rọ̀.
Say,
Ìrírí àwọn sáńdà láàrá. Jẹ́ kí Ọlọ́run gbọ́ ohùn rẹ̀.
let the Lord hear your voice.
Jẹ́ kó gbọ́ ìwé rẹ̀.
Let the Lord hear your tears.
Ọjọ́ orí mi lọ, àkókò mi lọ, ọdún yìí tún parí lọ ò bàbá. Ọ̀rọ̀ ẹ̀rí mi dà. Ọ̀rọ̀ ẹ̀rí mi dà ò bàbá ò ọ̀rọ̀ ẹ̀rí mi dà. Ọ̀rọ̀ ẹ̀rí mi dà ò bàbá ò ọ̀rọ̀ ẹ̀rí mi dà. Ọjọ́ orí mi lọ, àkókò mi lọ, ọdún yìí tún parí lọ ò bàbá. Ọ̀rọ̀ ẹ̀rí mi dà. Olùgbàlà kú jáde nínú ayé mi, ó dàdìdé kúrò lọ́wọ́ mi, bí òun ẹ sókè, Olúwa kí n tó wọ ìgboro ẹ̀sìn lórí ogun àìríṣẹ́ kí n tó wọ ìgboro ẹ̀sìn lórí ogun àìrọ́mọbí, kí n tó wọ ìgboro ẹ̀sìn lórí ogun àìrọ́kọ fẹ́, ìyanu ayọ̀ pàdé mi, ìyanu ayọ̀ pàdé mi, máa béèrè oṣù Olúwa.
Lord, before I become not, over sickness, before I become not, over before I become not, over sickness, the Lord locate me, locate me, ask, thank you.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Ṣáájú ẹnìkan lè kó máa ṣe àmì.
Say amen.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ṣàmì dáadáa orúkọ Jésù.
In the name of Jesus.
A kọ nínú ìwé Dáníẹ́lì.
It is written in the book of Daniel, said he delivered, he rescued.
Ó ní ó ń gbani, ó ń yọni. Nínú ogun tó ń là kọjá yẹn, agbára Ọlọ́run gbà ó jáde.
Over that which are passing through, the power of God deliver you.
Nínú ìṣòro yẹn, ó ní agbára Ọlọ́run gbà ó jáde.
Over that problem, the Lord rescue you.
Ọba tó yí àkókò padà, tó yí ìgbà rẹ padà sí rere.
The God that take time and very very for you.
Ohun gbogbo tó ti béèrè nínú wákàtí ìtúsílẹ̀ yìí, Ọlọ́run kò bá ló ṣe fún ọ.
Everything you ask in this hour of deliverance, the Lord show you mercy.
Bí àmì rẹ bá wá pé méje lórí ogun kókun tó lè máa là kọjá.
If your amen can be seven, over every battle you are passing, before you become more,
Kó o tó wọ ìgboro ẹ̀sìn, Olúwa fi yanu ayọ̀ pàdé rẹ̀.
Amen.
Gbé omi rẹ jáde.
Bring out your water,
Omi òróró gbé jáde.
your water, your oil.
Nà sókè. Nà sókè.
Raise it up.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ṣàmì dáadáa orúkọ Jésù.
In the name of Jesus.
Ọba àwọn ọba.
King of Kings.
Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára.
God who so powerful.
Àṣẹ rẹ tó fún mi ni mo lò.
The authority you give it to me.
Mo sọ sí ẹ̀yin omi ìwé.
I say to this water, you this water, receive power.
Ẹ̀yin omi wọ̀nyí. Ó yá ẹgbà agbára Ọlọ́run. Ẹ̀yin omi ẹgbà agbára ìtúsílẹ̀.
This power of deliverance.
Ẹ̀yin omi ẹgbà agbára ìwòsàn.
This power of healing.
Agbára tó ń porú ọ̀pá.
Power that is power.
Ó yá wọnú omi yìí lọ.
This water.
Ẹ̀yin òróró wọ̀nyí ẹgbà agbára.
You power, receive power.
Ẹ̀yin òróró agbára.
Become all the power.
Ẹ̀yin òróró agbára.
Become all the power.
Àṣẹ ìtúsílẹ̀.
The authority of deliverance.
Àtomi àti òróró.
Of water of
Ẹ wọnú rẹ̀ lọ́lọ́. Nínú ilé rẹ, nínú ayé rẹ, níbi iṣẹ́ rẹ, àtomi àtòróró.
in your house, in your life, in your place of work, this water Lord.
Tí àmì rẹ bá pé méje, ó yá kó lọ ṣiṣẹ́ ìyanu.
The amen can be
Tó bá jẹ́ wọn ló lómi yẹn mu díẹ̀ bẹ́ẹ̀,
Before you from
kó wá mú ọrẹ rẹ jáde. Ìpàdé a máa ń gbà àwẹ̀ wá ni tí a bá ti ṣe tán la máa ń bírèkì báyìí, a fi ń bírèkì àwẹ̀ wá nìyẹn.
fast life of breaking our fasting.
A dẹ̀ máa ń mú omi wá.
I will come with water.
Mú ọrẹ rẹ jáde afẹ́ lọ sílé nìyẹn.
Bring out your offering.
Mú ọrẹ rẹ jáde. Nà ọrẹ yẹn sókè. Nà ọrẹ yẹn sókè ká gbàdúrà.
Lift up your offering.
Ẹ ṣe kíá.
Ẹ jẹ́ ká na ọrẹ wa sókè.
Let's lift our offering.
Ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí a nà sókè yìí, ọwọ́ afúnni òkè ló máa ń lọ. Látòní lọ lórúkọ Jésù, ẹ ò ní lọlẹ̀ lórúkọ Jésù. Ogun pé èèyàn mẹ́ta tó tún wá òmíràn kiri lórúkọ Jésù olóde ìwọ̀ fún wa lórúkọ Jésù. Ìyanu
Màmá àgbà, ẹ máa bọ̀. Torí pé ẹ jẹ́ arúgbó ni mo ṣe fún yín ní ààyè.
It's because you are elderly person.
Ìkòròdú ni màmá ti máa ń wá.
Mama come from
Wọ́n ní àwọn ní ọ̀rọ̀ testimony tí wọ́n fẹ́ sọ. Torí àkókò testimony ti lọ, bọ̀ mo fún yín ní ìṣẹ́jú 2 kí gbogbo instrument yẹn dákẹ́. Ó yá, ẹ sọ tí Ọlọ́run ṣe, màmá.
Mo wá yìn ọ́ lógo bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá, ọwọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́.
Ẹ gbé sẹ́nu dáadáa.
Nígbà tí kì í ṣẹlẹ̀ sí wá bá àwọn bàbá wa.
Kí ló ṣẹlẹ̀ sí màmá?
Ọfà ni.
Ọfà.
Ọfà yìí wá tó jẹ́ pé ó pọ̀, ó máa gbogbo ara mi kọ́kọ́ gbóná tí kìíní tó tún wá bẹ̀ sí ní so tó torí ńláńláńláńlá. Mo dábàá bẹ̀rẹ̀ sí ní gbé kiri. Nígbà tó ọmọ mi wá sọ pé òun ní bàbá kan pé kí n mú òun wá mú mi débẹ̀. Mo tẹ̀lé lẹ́sìn nígbà tí ọdún tó ọgbọ́n Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, Ọlọ́run bàbá Túndé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ọfà náà lè gbẹ̀dà ẹ bá mi ní Olúwa lógo. Ẹ bá mi ní Olúwa lógo.
Hallelujah. Hallelujah. Màmá wa ní àwọn gbé ọfà wá, ọfà yẹn dẹ̀ gbẹ.
She came here with her house.
Ẹ pàtẹ́wọ́ ńlá fún Jésù.
Arrow Clap for Jesus.
Ẹ fún wa lórí ká mú ọrẹ wa jáde.